Ẹ gbọ́, ṣe dandan ni ká lọ́kọ? Ẹ gbọ́, ṣe dandan ni ká ní ìyàwó? Àwọn ẹ̀sìn wa méjèèjì, Islam àti Christianity, wọ́n sọ̀rọ̀ nípa marriage tí wọ́n dẹ̀ yànnàná ẹ̀. Ó tiẹ̀ jẹ́ pé kò sí kankan tó ṣe ní dandan, ṣùgbọ́n wọn ò sọ pé kó má ṣe ṣẹlẹ̀. Nínú Islam, wọ́n jẹ́ ká mọ̀ pé ànábì tá à ń tẹ̀lé, ànábì Muhammad sallam, wọ́n ní ká máa tẹ̀lé ìṣesí ẹ̀. Nígbà tó ń bẹ láyé, ó marry, ó fẹ́ ìyàwó, bẹ́ẹ̀ náà ló sì bímọ. Kò dẹ̀ ní í ṣèfẹ́nú. Gbogbo ìgbésẹ̀ tó gbé láyé ìgbà tó ń bẹ láyé, ìtọ́ni yẹn àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. So therefore, kò lò fẹ́nu yẹn ni pé gbogbo ìgbésẹ̀ tó bá gbé, tá a bá gbé, á tún ní ládàá àjáyò pa. Bá a bá wá sọ pé àní ṣe yẹn ni pé a ti kọ ìṣesí ẹ̀ sílẹ̀. Nínú Christianity náà, mo mọ̀ pé wọ́n ṣe ọ̀rọ̀ marriage ní pàtàkì fọ́mọnìyàn lórí ilẹ̀, yàtọ̀ sáwọn kọ̀ọ̀kan eléyìí tí wọ́n decide pé àwọn ò ní fẹ́yàwó bí àwọn fada. I don't know, èmi ò ka Bíbélì tó bẹ́ẹ̀. Tá a bá ní ká measure ẹ̀ wípé ṣó ṣe dandan ni àbí kò ṣe dandan ká marry, ṣíṣe dandan ẹ̀ máa tẹ̀wọ̀n ju àìṣe dandan ẹ̀ lọ. Ẹlòmíì lè máa argue, ẹ gbọ́, ṣé marriage wà compulsory ni? Ṣé necessary ni? Ṣé obligatory ni? Ṣé marriage ṣé dandan ni àbí kìí ṣe dandan? Kò síbì kankan lórí ilẹ̀ ayé, bóyá ní Nigerian law tàbí law kankan káàkiri gbogbo àgbáńlá ayé, tó sọ pé dandan ni o gbọ́dọ̀ fẹ́ ìyàwó, dandan ni o gbọ́dọ̀ lọ́kọ. Ẹlòmíì lè wò pé choice òun ni kó má ṣe marry. No problem, tó bá ti rí pé o lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n wọ̀n wá pé tá a bá wà nílé ayé, àwọn àsìkò kan ń bẹ tá a gbọ́dọ̀ ní ìbálòpọ̀, ṣùgbọ́n èèwọ̀ ni o ò gbọ́dọ̀ ní ìbálòpọ̀ kankan pẹ̀lú ẹni tí kì í ṣe lẹ́tọ̀ọ́ ẹ̀. Marriage ló dẹ̀ máa sọ ẹ̀yin méjèèjì dẹ́lẹ́tọ̀ọ́ ara yín. So bó lọ ayé fẹ́ ṣe, ṣó wá ń sọ fún mi pé ò ní ní sex, ò ní ní ìbálòpọ̀ kankan ni? Kò dẹ̀ máa gbélé ayé gẹ́gẹ́ bí ọmọnìyàn, ọ̀jì yẹn ò ní wá. Bó ló fẹ́ ṣe ń time yẹn, ìwọ náà ò ní gbádùn ayé. Ìdí ẹ̀ nìyẹn tá a lè sọ pé marriage ṣe dandan, bó tiẹ̀ jẹ́ pé kò sínú òfin kankan tó ti pa ní dandan. Ayé ò ṣe é dágbé, o ò lè dá lórí ayé láì má ní sex, láì má ní ìbálòpọ̀. Èèwọ̀ dẹ̀ ni, o ò gbọ́dọ̀ lọ ní ìbálòpọ̀ pẹ̀lú ẹni tí o má rí pẹ̀lú. Ẹ̀ṣẹ̀ nìyẹn já sí, kódà olùfín bẹ̀ yẹn, ìdájọ́ sì ń bẹ lórí ẹ̀ láwọn apá àbí kan. So tá a bá sọ pé ṣé marriage compulsory àbí kò compulsory, tá a bá ní ká gbé zero measurement, tá a bá ní ká measure ẹ̀, ìjẹ́ dandan ẹ̀, ìyẹn máa ní percentage tó pọ̀, ìyẹn máa tẹ̀wọ̀n ju àìṣe dandan ẹ̀ lọ. Òye ni mo fẹ́ kẹ́ ẹ máa fi gbé, torí pé mi ì fẹ́ sọ pé dandan ni, kẹ́ ẹ má lọ fà mí sẹ́yìn pé ibo ló ti rí o wá sọ fún wa pé marriage dandan ni. Ṣùgbọ́n tá a bá gbé méjèèjì sórí ìwọ̀n pé ṣé marriage ṣé ó ṣe dandan àbí kò ṣe dandan, a máa rí i pé ìṣe dandan ẹ̀ ó máa tẹ̀wọ̀n ju àìṣe dandan ẹ̀ lọ. Ṣé wá rí nínú marriage yẹn, ó gbọgbọ́n tó pọ̀ o. Ìyàwó gbọ́dọ̀ ṣe ń tó tọ́, ó gbọ́dọ̀ torí bí ayé ṣe ń lajú kó o wá sọ̀rọ̀ ẹ̀ di ìdàkudà. Social media ti gbòde ń sìn, kó o wá torí yẹn kó o wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, kó o máa fi lo ìgbésí ayé tiẹ̀ ayọ̀ ẹlẹ́sẹ̀ lẹ̀. O ò ní padà wá gbádùn marriage ọ̀hún, o ò ní padà wá gbádùn ilé ayé ọ̀hún, torí pé ayé tó wà téèyàn ò lọ́kọ tàbí téèyàn ò ní ìyàwó, kò lè gbádùn ẹ̀. Bó ṣe rí nìyẹn. Kí ló wá ṣe láyé ńgbà náà nígbà tó o bá gbádùn ayé? Tó o bá marry, o ò lè gbádùn ayé. Nǹkan mẹ́ta ni mo lè sọ pé ó múnú ẹ̀dá dùn jùlọ láyé. Alákọ̀ọ́kọ́, ìbálòpọ̀ ni, sex, torí pé lásìkò tí kinní yẹn bá ń bọ̀, bí gbogbo ara ṣe máa ṣe, ìdùnnú ni àti ìfàyàbalẹ̀, enjoyment tó ga jùlọ. Ẹlẹ́ẹ̀kejì ni tá a jẹ sẹ́nu ara wa, oúnjẹ tó jẹ, jíjẹ mímu, nǹkan gidi tó jẹ, wàá enjoy ara ẹ̀ lásìkò tó bá ń jẹun. Àpapọ̀ ẹlẹ́ẹ̀kẹta tó kù ìní aṣọ tá a wọ̀, ilé tá a kọ́, owó tá a ní, ọmọ wa ṣe graduation, a rí promotion lẹ́nu iṣẹ́, a lówó, a travel out, a padà dé, àtàwọn nǹkan mèremère tá a ṣe. Àpapọ̀ gbogbo ẹ̀ ní mo papọ̀ sójú kan. Alákọ̀ọ́kọ́ eléyìí tí mo sọ pé ó jẹ́ great enjoyment yẹn, tó o bá má rí, o lè ṣe, torí pé èèwọ̀ ni fún ẹ láti lọ máa gbólóṣó, èèwọ̀ ni fún ẹ láti máa lọ máa bà tètè lórí àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ti má rí. Ẹ̀ṣẹ̀ ńlá ni fún ẹ, ìjìyà dẹ̀ ń bẹ fún lábẹ́ òfin, lábẹ́ òfin tayé àti tọ̀run. Láwọn apá abẹ tí wọ́n ti ń lò, ẹni tó bá ṣe zìnà, tó bá mu ìyà zìnà, wọ́n máa fi jẹ́ tí ò lẹ́jọ́ kankan nú, torí pé Nigerian constitution ó recognize ẹ̀. Láwọn apá abẹ tí wọ́n bá ti ń lò, tó bá ti gbẹ́jọ́ ẹ lọ bẹ̀, ìdájọ́ tó bá dá fún ẹ bẹ̀, òun láti gbọ́. Wọ́n recognize Sharia law nínú Nigerian constitution. Ẹ mọ̀ ní jókòó síbẹ̀. Àwọn ìlú kan bẹ tó yẹ pé irú ìdájọ́ yẹn ló ń lò níbẹ̀ láti ilẹ̀ dópin. A lè má tí ì lò nílẹ̀ Yorùbá ń bí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n kọ́ wa ní àṣà àtìṣe àti ìwà ọmọlúwàbí nílẹ̀ Yorùbá pé ní tí ò da olórúkọ méjì kò da ló ń jẹ́. Tọkùnrin àtobìnrin bá ti wá marry ara wọn, ó dáa kí wọ́n enjoy marriage yẹn. Jàgùdù gbódò oróṣọ, èmi ò gbá tèmi, ò gbá tèmi tó ń ṣẹlẹ̀ nínú marriage yìí, báwo la ṣe débẹ̀? Ta ló sún wa sí? Lára bá a ṣe débẹ̀ inú social media wà. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí láàárín arábìnrin kan eléyìí tó máa ń taṣọ àbáyà, Aisha àbí kí lórúkọ ẹ̀, I'm sorry. Mo wá wo ọ̀rọ̀ yẹn títí pé ah, kí ló dé tọ́rọ̀ lè fi dà báyìí, tí àwọn kan tí wọ́n ń drag ẹ̀ ní pé ó ń fẹ́ ọ̀kan lára àwọn olórin Islam tá a mọ̀ sí Olóòtú. Ṣẹ́yìn náà gbọ́rọ̀ yẹn? Mo wá ronú títí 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 pé ah, why? Ọmọbìnrin tó ń ṣe dáadáa yìí, tó ń taṣọ ẹ̀, tó dẹ̀ ń ṣe dáadáa, tó bá wọṣọ ẹ̀, á fi polówó, aṣọ gbogbo ẹ̀. Ìwádìí wa jẹ́ ká mọ̀ àti tóun náà sọ pé òun kàn ń lo Yusuf Olóòtú láti fi ṣe advert Fún àwọn aṣọ tó ń tà ni o, torí pé ṣẹmọ̀ ní tó o bá ń tà, tó o bá polówó ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní rí. Iṣẹ́ lọ̀rọ̀ ẹ̀ máa dàbí ẹni tó ń ṣẹ́jú nínú òkùnkùn, kò sẹ́ni tó máa rí ẹ̀. Ó kàn ń lo olórin Islam yẹn, ìyẹn Yusuf, Olóòtú Yusuf, láti fi ṣe advert ẹ̀. Ẹ ti mẹ́ni tí mò ń sọ. Ṣùgbọ́n n tèmi wò nínú ọ̀rọ̀ yẹn ni pé arábìnrin yẹn náà ṣe jù, torí pé wọ́n ní tọ́lọ́ ń bá rí ẹ, jẹ́ káwọn èèyàn náà rí ẹ. Ẹ lè ṣe advert tẹ́yìn ní lọ́mọra yín náà yẹ bó ṣe rí nìyẹn. Èmi gbà wípé wọn ò jọ ní ìbálòpọ̀ gẹ́gẹ́ bí àwọn kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń drag wọn. Ìdí tí mo dẹ̀ ṣe gbà ni pé mo rí tárábìnrin yẹn lọ sí Umrah tó dẹ̀ lọ ń ṣépè níbẹ̀. N tó ṣe ń bẹ̀ yẹn kò dáa ná, kò dáa, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń drag, so kò yẹ kó lọ sí irú bẹ́ẹ̀ kó lọ máa ṣépè, kò dáa. Èmi ò lè sọ pé n tó ṣe yẹn dá ń bẹ̀, ṣùgbọ́n fún kó ṣe bẹ́ẹ̀, ó dá lójú ni. Ọ̀rọ̀ àfojúdi tí mo sọ́njọ́ òní yìí, ó fẹ́ fara pé ọ̀rọ̀ yẹn o, wípé tóbìnrin bá ní àfojúdi, ó lè padà sọ di single mother. Mo mú àwọn nǹkan kọ̀ọ̀kan lò nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàárín àwọn arábìnrin àti olórin Islam yẹn ni o, torí pé mo ti wo fídíò wọn bíi méjì bíi mẹ́ta tó jẹ́ pé ó ń so mọ́bìnrin yẹn látẹ̀yìn. Ìpolówó ọjà náà nìyẹn. Ó ti pọ̀ jù náà, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ah, ó ti pọ̀ jù, kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ fẹ́ nígbàgbọ́ pé ìyàwó ilé ni arábìnrin yẹn. Àwọn advert tí mo wò yẹn tí arákùnrin yẹn ti ń so mọ́ ẹ lẹ́yìn yẹn, àwọn èèyàn tó bá jẹ́ pé yẹn lásán náà rí tán fi drag ẹ, kò yẹ kó drag ẹ dò. Ṣùgbọ́n ojú gbogbo èèyàn kan ló lè gbárù ẹ. Ẹ ti ṣe kọjá àlàjù, kò dìgbà tó bá so mọ́ ẹ. Ìyàwó oníyàwó ni, ọkọ ọlọ́kọ lòun náà. Ó ti pọ̀jù, kò yẹ ká so mọ́ra yín. Ṣe bá advert ni, kò ń ṣe dandan kó jẹ́wọ́ àtòhun. Ẹ lè wá àwọn ẹlòmíín. A ní àwọn models tó ń ṣe modeling, alọ́kùnrin tó yẹ pé advertisers ni wọ́n, aláwọn obìnrin náà tó yẹ pé wọ́n ìmọ̀rí tó yẹ pé iṣẹ́ táwọn yàn láàyò nìyẹn. Ẹ lè lo àwọn yẹn, wọ́n lè so mọ́ra wọn tó bá pé ní tí advert yẹn sọ nìyẹn, láti lè sọ wípé ok, aṣọ tá à ń tà yìí o, ọkọ àtìyàwó ńlá fẹ́ tà á fún. A dẹ̀ fẹ́ kí script yẹn kó yọ ńbẹ̀ yìí pé ọkọ àtìyàwó wọn láti so mọ́ra wọn. Ìwọ ìṣe actor náà, àbí ṣe actor ni wọ́n ní ibà ṣọ ló ń tà ẹ̀hẹ́n. Ká tiẹ̀ gbà yí pé Olóòtú Yusuf actor nítorí òun náà máa ń act film, ṣùgbọ́n olórí ẹ̀sìn Islam ni. Àwọn kọ́kọ́ kan ń bẹ tó yẹ pé tó bá ti ń ṣe ẹ̀sìn yẹn, òun láti o gbọ́dọ̀ ṣe mọ́, o gbọ́dọ̀ ṣe mọ́. Tó bá ti ń pè é pastor, tó sì jẹ́ pé church ló máa ń lọ gbogbo gbà, every Sunday, pastor, pastor. Àwọn kọ́kọ́ kan ń bẹ tó yẹ pé a gbọ́dọ̀ bá lọ́wọ́ ẹ mọ́ lórí social media. Tó bá ti ń pè é láàfà tàbí olórin ẹ̀sìn Islam tó jẹ́ pé nǹkan tó ń ṣe, it has to do with the religion tó gbé sórí, àwọn nǹkan kọ̀ọ̀kan wà tó yẹ pé o gbọ́dọ̀ stay away from, o gbọ́dọ̀ súnmọ́ mọ́. Irú eléyìí tẹ́ ẹ jọ ṣe yẹn, ẹ kọjá àlà. Lérò tèmi o, tó bá jẹ́ pé kékeré yẹn làwọn kan rí tán fi drag ẹ, àwọn tó drag ẹ yẹn wọ́n ṣe dáadáa, torí pé wọn ò rárí dájú kinní yẹn kó tó di pé wọ́n kàn lọ mú 2 plus 2, wọ́n wá ń rò papọ̀. Ṣùgbọ́n ìwòye tèmi ni pé ìrẹ́ náà ti kọjá àlà. Ẹ kò yẹ kẹ́ ẹ sọ mọ́ra yín. Kò ń ṣe fíìmù là ń wo, advert aṣọ tó ń tà là ń wo. Eléyìí náà dúró gẹ́gẹ́ bí lesson fún ẹ àti fún ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì eléyìí tí wọ́n ń taṣọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń tajà online. Ẹ ti ń kọjá àlà. Social media ti ń fẹ́ bayé jẹ́. Social media lè ba gbogbo ayé jẹ́, ṣùgbọ́n lé àwọn kan wà tí ò ní bàjẹ́, torí pé wọ́n gbọ́n ní wọ́n gbọ́n ta, ọmọlúwàbí ni wọ́n. Ẹlòmíì máa ta bra, ó máa wọ bra yẹn lásán. Lóbìnrin lóbìnrin, òun ta bra, ó wá wọ bra yẹn lásán. Òun ta pant, ó wá wọ pant and bra, ó kárí lójú tiẹ̀ ń sìn, ó fi ṣe advert ni. Kò dìgbà tó o bá polówó skin ara ẹ ní òwò bẹ́ẹ̀ fún wa. Ọmọlúwàbí ni wá, ilẹ̀ Yorùbá láwa yìí. Ṣé lóòótọ́ ni pé bra àti pant yẹn inú fẹ́ polówó àbára tiẹ̀? Ẹlòmíì torí pé ó ń taṣọ online, ó dẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ dídakúdà. Kí ló dé? Ẹ máa dọ́gbọ́n jóná ètò àmì, ẹ máa yí, ẹ máa gẹ̀rẹ́ sí ọyàn báyìí, ẹ máa tún ara ṣe báyìí. Ah, kí ló dé? Àwọn platform kan bẹ eléyìí táwọn kan ń lò láti fi ṣe matchmaking, tó jẹ́ pé àwọn obìnrin yẹn tí wọ́n bá wá sí online yẹn live time yẹn ló máa rí tó máa ṣe ọyàn báyìí, tó máa lọ wọṣọ kékeré, tó ní wọ bra, tó máa fẹ́ kí gbogbo ara wọn sílẹ̀. Ẹlòmíà lọ wọ mọ́ńbé. Ṣé o fẹ́ kọkùnrin rí ara ẹ̀ àbí kí gbogbo wa ká rí kó tó wá di pé nìkan wá fẹ́ sílé? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ò kì í fẹ́ fẹ́ ẹni tí gbogbo ayé bá ti rí ìhòòhò ẹ̀, ni ò kì í fẹ́ fẹ́ sílé, torí pé èébú àlọ́ ni táwọn àbọ̀ ní tanú ẹ̀. Bó ṣe rí nìyẹn. Àwọn olórí gbèsè ọmọdé kan náà ń bẹ lórí TikTok yìí tí àwọn kan máa ní kí wọ́n ṣí ọyàn wọn lẹ̀ díẹ̀. Tó bá ti ṣílẹ̀ díẹ̀, wọ́n tún sáré cover ẹ̀. Ẹ jọ, kí ni ìyẹn túmọ̀ sí nsìn? Ẹ̀ ń bayé jẹ́, ẹ rò pé ẹ̀ ń ṣe fun. Obìnrin àtọkùnrin, ẹ fẹ́ lọ wẹ̀ ní swimming pool, obìnrin wá wọ pant and bra, ọkùnrin wá wọ short, ó tún wọ singlet. Ẹ jọ, ìhòòhò ta ni ó hàn jù nínú àwọn méjèèjì, ọkọ àtìyàwó fa? Ẹ ń ṣí ìhòòhò ara yín lẹ̀, ẹ ti wá sọ ìbàjẹ́, ẹ ti sọ dayọ̀. Àwọn kan náà wọ́n ṣe truth or dare níjọ́ níyìn, kò tí ì tán lẹ̀ bọ̀rọ̀. Kí ló dé? Ẹ bẹ́ẹ̀ bímọ kalẹ̀.
Ẹ fẹ́ wá máa ṣe ìbàjẹ́, ẹ fẹ́ máa sọ ìbàjẹ́, ẹ fẹ́ máa sọ dayọ̀, kò dá o. Ẹ stop ṣe bẹ́ẹ̀ o.